Àgọ́dọ̀yọ́ ọ̀pá kugukugu lójúde ìṣẹ́rímọ̀gbẹ́ apagboko tanná oṣó orúurú wẹ̀wù ẹ̀jẹ̀ kalẹ̀. Àgọ́dọ̀yọ́ ọ̀jásẹ̀ ẹ̀fọ̀n sóògùn ó da yáyá mọ́ ní fún àfọ̀nbalẹ̀ ró kì í. Ìṣẹ̀ǹbáyé gbọ̀ngbẹ́ni kìtàn alágbára tó gbóná girigiri tó da jẹnẹjẹnẹ bolẹ̀ lálẹ́ ó tù ó dáyé. Àgọ́dọ̀yọ́, a powerful historical fact of Àgọ́ Ọjà, a brutal takeover. Iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti lọ jìnnà lórí project yìí. Kárí onígbọ̀wọ́ táwùjọ ṣe é lókù nítorí àwọn àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la tí wọ́n mọ̀ wọ àrọ́bá Àgọ́dọ̀yọ́ bàbá ìtàn lórí fọ́nrán ní sinimá. Owó bowó owó ńlá la ti ná débi tó dé yìí. Ìdí abájọnu tá a fi ń wá onígbọ̀wọ́ táwùjọ gbé kalẹ̀ dúró gbangba gidigba kó dọbẹ̀ táwùjọ máa bùlà tó bá jẹ̀nà tán. Tẹlifóònù nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: 09151479599. Tó rọ̀ wá bá ti jọ wọ̀. Polaris Bank account Awikonko TV Advertising Company Limited ní 4091899393 lẹ́yìn máa sanwó sí. Àgọ́dọ̀yọ́, a cinema project projecting a cultural heritage in Otu Ojire land. Watch out.
Ẹ já kíra kú dédé àkókò yìí níbi kí ta ti láǹfààní láti máa wúra wa, láti máa gbóhùn ara wa. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ́ mi, Àjàó Àrò Awikonko, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ẹ̀ka ni mi ò máa dúró fọ́tìlẹ̀ gbọ̀ngbọ̀n. Gbogbo ọmọ kóòtù òjìrèbé ńlẹ́ lóko lódò lẹ́yìn odi, àánú Ọlọ́run alààyè kọ́ wá gbogbo wa rí o. À ń súnmọ́dún, ọdún ń súnmọ́ wa, yọ̀ọ́yọ̀ pé èèyàn lẹ́nu gbé à ń súnmọ́dún kẹ̀ ní oṣù kẹjọ, wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́ ni. Ìjọ mélòó ńlọdún fi pé? Ọjọ́ mélòó la bẹ̀rẹ̀ January 1st? Ọjọ́ mélòó wọ́n bí mi? Àṣàyẹyẹ àjọ̀dún ọjọ́ ìbí lánàá, kọ́lọ̀ wọn já pẹ́ láyé dáadáa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo wí lánàá ńgbà tí mo ń ṣètò lálẹ́, mo ní àwọn nǹkan kan máa dá, ṣùgbọ́n òhìnì ní ẹ̀ kì í tán bọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, reflect nǹkan, oríṣiríṣi nǹkan ló jáde ńbẹ̀ tó yẹ ká reflect lé lórí, because ojú tiwa náà ti rí wọn bá nínú ilé ayé. Wọ́n ti dìbò láìmọye ọ̀pọ̀lọpọ̀ ọgbà lójú wa, aráṣírí ìbò, bí wọ́n ṣe ń tẹ̀ka, bí wọ́n ṣe ń manipulate, bí wọ́n ṣe ń rig, bí wọ́n ṣe ń jápò tí ìbò gbé, bí wọ́n ṣe ń gbódìdí ballot paper, booklet ballot paper fẹ́ nìkan pé kó máa tẹ̀ka. Gbogbo ẹ̀ láti rírí kó tó wá di pé arákùnrin kan tí wọ́n ń pè ní Jẹ̀gá, táwọn kan pè ní Jẹ̀gájẹ̀gá, ṣùgbọ́n tèmi gbóríyìn fún, tí mo ṣe kudos fún, torí pé àwọn nǹkan tí Jẹ̀gá implement ńlá ń tẹ̀lé lọ́wọ́. Jẹ̀gá ló introduce BVAS. Lóòótọ́ kò work dáadáa lọ́dún tán kọ́kọ́ introduce ẹ̀, ṣùgbọ́n ó ń gbà wá kalẹ̀ lọ́wọ́ èrú ìbò, yóò padà gbà wá kalẹ̀ dáadáa lọ́jọ́ iwájú. Bọ́mọ ẹni bá ṣe dáadáa, ẹja kí ìṣe pàfìsáyà. So lórí ọ̀rọ̀ ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ rí i pé ariwo tó gbàlú tẹ́lẹ̀ ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀ṣun by all cost. Ariwo tó gbàlú nù. Òǹdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àtàwọn ìsọ̀ǹgbé rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni wọ́n sọ wípé kò sí nǹkan tá a lè ṣe, kò sí nǹkan tí Démọ́lá ó ṣe, àwọn làwọn nìbò, torí pé àwọn làwọn níjọba àpapọ̀, àwọn làwọn ní sọ́jà, àwọn làwọn lọ́lọ́pàá. Ìpínlẹ̀ Ọ̀ṣun dúró lórí ẹsẹ̀ wọn. But lo and behold, típínlẹ̀ Ọ̀ṣun ò bá fẹ́ dúró, típínlẹ̀ Ọ̀ṣun bá fẹ́ dúró, tíjọba àpapọ̀ ò bá fẹ́ dúró, mi ò mọ̀ bọ́yá ẹ̀yin mọ̀ pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ láyé inconclusive. Gbogbo àgbà sára ká sára jẹ́ sára náà ni, kò sí nǹkan tá a lè ṣe. Ẹni tí ó fapá jánu, ó fapá jánu nù yàrá ẹ̀ nìkan. Ẹni tí ó bá fapá jánu, ó fapá jánu ládùúgbò wọn nìkan, lágboolé wọn nìkan. Ìfapájánu tí ò dé ibì kankan. Ta ni ó sọ pé lébi ọ̀pọ̀n mọ́ rí? Ẹni ó bá pórí ìgúnnu ọ̀dá kó gbá kàṣọ kó rè tún ṣe. So díẹ̀ nínú wa mọ̀ wípé ìjọba àpapọ̀ really mean business láti gbà ń tìpátìkúùkù. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Bóyá Bọ́lá Tinubu wò wípé ojú pọ̀ lára òun, bóyá wọ́n ta gbogbo ọgbọ́n, wọ́n rí ọgbọ́n tán lè ta, wọn ọ̀rọ̀ náà tán lè bá wọlé, ó possible.
Ṣùgbọ́n lo and behold, bó bá jẹ́ pé lóòótọ́ níjọba àpapọ̀ fẹ́ gbalẹ̀ yìí, wọ́n gbà o, wọ́n gbà, wọ́n ó sì rí gbà. So eléyìí ló jẹ́ ń sọ wípé Bọ́lá Ahmed Tinubu fẹ́, ó lè fẹ́ fi nǹkan lọ́lẹ̀, kó fẹ́ fi yàn lọ́lẹ̀ pa lè dìbò kí wọ́n sì kàbò wa, kíbò wa sì jẹ́ kíkà kó sì count. Gómìnà àná nípínlẹ̀ Èkìtì, Òṣòkòmọlẹ̀ Peter Ayọ̀délé Fáyọ̀ṣe, ó náà sọ̀rọ̀ yìí pé Bọ́lá Ahmed Tinubu ò fẹ́ gba Ọ̀ṣun ni o. Bí wọ́n gbé Wike sọ tiẹ̀, àwọn èèyàn lálárí ìrì sọ ni pé kò mọ̀ tí ń sọ ni Wike mọ̀ tí ń sọ. So wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọba ló ti wà sẹ́yìn tọ́já pé ibi tán bá fẹ́ gbà wọ́n gbà á. Eléyìí ló jẹ́ pé ntẹ́ bá dì wọ́n dànù lójú ọ̀nà, wọ́n mú result wọn jáde, ẹ̀ proof ẹ̀ lẹ́ proof ẹ̀, tribunal ẹ̀ lọ. So lọ́pọ̀lọpọ̀ ọgbà èèyàn kì í bá incumbent àbí ìjọba tí ń bẹ lórí àlééfà tó jẹ́ ti federal kéèyàn jẹ lọ lọ́dọ̀ wọn. Bọ́lá Ahmed Tinubu lórí ṣe rí láyé ìgbà tíjọba ń bẹ lọ́wọ́ PDP, ó rí ṣe láti ìpínlẹ̀ Edo pẹ̀lú Adams Oshiomhole. Adams Oshiomhole wọlé, wọn ò gbéjọba fún un, gómìnà tí ń bẹ́ẹ̀ wọ́n gbé fún padà. Bọ́lá Ahmed Tinubu rúná sí i, wọ́n gbéra ó di kóòtù, High Court, Court of Appeal ni wọ́n ti da ìbò nù pé tó Oshiomhole ló wọlé o, kí wọ́n dájọba padà fún. Wọ́n dá padà fún. Láti ibẹ̀ o, same Bọ́lá Ahmed Tinubu, ìdìbò wáyé nípínlẹ̀ Ondo, wọ́n gbé fún incumbent governor Mímíkò, lòun lòun wọlé. Wọ́n gbéjọba padà, wọ́n dá padà fún Mímíkò ńgbẹ́ tó wọ̀ sin. Now, láyé ìgbà náà, Oshiomhole ó wọlé l'under ẹgbẹ́ òṣèlú Labour Party. So now, the same thing as Mímíkò, òun náà wọlé l'under Labour Party. Bọ́jẹ́ pé negotiation wáyé láàrin wọn pé tó bá ti yá ọ bọ̀ sí APC o. Oshiomhole nìkan ńlọ padà bọ́ sí APC, Mímíkò padà bọ́ sí APC. Now, ó tún wá kàn pínlẹ̀ Èkìtì, same thing, wọ́n gbé fún incumbent governor tó jẹ́ PDP. Bọ́lá Ahmed Tinubu tún rúná sí i. Court of Appeal náà tún ti dá judgement tèkìtì padà, wọ́n gbéjọba fún un. Làwa ń pé the same thing tó ṣẹlẹ̀ ńbẹ̀ náà ló ṣẹlẹ̀ ńpínlẹ̀ Ọ̀ṣun. Lo and behold, Court of Appeal náà tí wọ́n ti dá Ọlágúnsóyè Òyìnlọ́lá dúró, ọ̀dà ń gbókù bí oṣù 3 kó parí ọdún 8 rẹ̀ ní Arẹ́gbẹ́ṣọlá dé. Wọ́n ní wọ́n gba judgement ní Court of Appeal pé òun lọ wọlé, right? Wọ́n gbéjọba kalẹ̀ fún Arẹ́gbẹ́ṣọlá lélẹ̀, tó túmọ̀ sí wípé Bọ́lá Ahmed Tinubu mọ game ẹ̀ play. I've said it before and I'm still saying it. So far ní Nàìjíríà o, pa ní president o, Bọ́lá Ahmed Tinubu nìkan ni politician, ó nìkan ló lóṣèlú tá a sì yàn. Gbogbo àwọn tó kù, sọ́jà ni wọ́n, àlòkù sọ́jà ni wọ́n, majority wọn mọ̀ nípa politics. Olóṣèlú tá a bá dẹ̀ tó ń jẹ, òun náà ni Yar'Adua, Alhaji Shehu Yar'Adua, Musa Yar'Adua. Ó ní ọba tó jó lóṣèlú, because tí gbogbo yín bá gbọ́ story Goodluck Ebele Jonathan, ẹ mọ̀ pé he's not a politician. Ẹ rí i pé jọ́jẹ̀tẹ́ bọ́n ṣe gba ìjọba lọ́wọ́ ẹ̀ ló ti gbé kalẹ̀. Ẹni ẹlẹ́ni kò fẹ́ wàhálà, and ó wà nínú ẹni tó wà content nínú ilé ayé tí mo ever rí so far lẹ́yìn Nelson Mandela. Goodluck Ebele Jonathan, ó wà content, ó gbéjọba kalẹ̀ wọ́ọ́rọ́wọ́, ó yọ̀ǹda wọn. Lẹ́sẹ̀ tí ń bọ̀ ní 2027, mo rí pé àwọn èèyàn kan tó ń sọ wípé ẹ PDP, Jonathan wọ́n fà kalẹ̀. Tèmi bá wà ní position láti advice Jonathan, máa sọ pé kó má jáde rárá, kò ní ìdí ẹ̀. Bó bá wọlé, yàrá pálọ̀ ẹ̀ lọ́wọ́, reputation tó ti build yọkàn wá destroy ẹ̀ ni kọ̀wọ́ tiẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ ayò téèyàn lè ta, téèyàn jẹ. Èèyàn gbọ́dọ̀ mọ ojú ogun téèyàn lè lọ, téèyàn ó win ní. Téèyàn bá ti ní win ní, kéèyàn má wulẹ̀ kó ń lé rárá.
So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Now, ọ̀rọ̀ Peter Ayọ̀délé Fáyọ̀ṣe, ó ní, "I was on receiving end of federal might in 2018." Ìtàn pè lágbára ìjọba àpapọ̀ ìsagbára kékeré o. Ẹ dìbò, ẹ lo BVAS, result yẹn wọlé bòmí, result tiwọn ni ó wọnú ilé sí portal bòmí. So now, ó jẹ́ kó yé wa wípé n tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, federal government ò mọ̀ọ́mọ̀ láti fẹ́ gba ìjọba ni. Now, so ó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan, ó ní, "The only thing I heard towards the end of the election was that the federal government will take it by force." Ó nìkan kọ́ ló gbọ́, báwa náà ṣe gbọ́ nìyẹn, and èmi náà dẹ̀ ti ń sọ tipẹ́tipẹ́. Ó ní, if the federal government wants to take an election, they will take it. Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. So ìyẹn túmọ̀ sí pé ntọ́dẹ̀ jẹ́ kó work ní pé Démọ́lá Adélékè ọ̀ságídí, ó ń sọ, ó ń tẹnu mọ́ ní pé tó bá dàsìkò ìbò ààrẹ, Tinubu lòun ń bá lọ. So eléyìí ò ti. And again, ǹjẹ́ tó máa ṣírí tó bọ́ sí mi lọ́wọ́, òun náà ni wípé kí lorúkọ ìkànnì àwọn contestant APC? Ah, màá rántí orúkọ ẹ̀ ṣá. Ó ní ńgbà táwọn dé Àbújá pé àwọn ń contest fún APC, Bọ́lá Tinubu jẹ́ kó yé àwọn wípé ó ń expect wípé kí wọ́n mú candidate wá, torí pé Adeleke ló ń invite. That is, president invite Demola Adeleke sàbújá, ó persuade ẹ̀, ó discuss pẹ̀lú ẹ̀. Ọ̀ṣun lọ́tẹ̀ yìí o, a gbọ́dọ̀ gbà fún federal o. Demola Adeleke dé accept pé òun ó ṣiṣẹ́ fún ní. Demola fi ń padà bọ̀ ńlé, ló fi sọ pé òun fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ló fi ní káwọn senator máa lọ ná, káwọn House of Rep member tó jẹ́ ti PDP kí wọ́n lọ wọlé sí APC ná, òun náà ń bọ̀. Ìròyìn pé ó ń bọ̀ ń làwọn tó fẹ́ díje l'under APC ń làwọn náà gbọ́ tí wọ́n fi jáde against ẹ̀ pé kó má wá sọ́dọ̀ àwọn o. Àkọ́kọ́ nípa àwọn ò ní gbà á, ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá dé ọ̀dọ̀ àwọn, ó ń bọ̀ wá tò ní o. Ìyẹn ló jẹ́ kí ó ṣẹ̀raró. Wọ́n dẹ̀ fẹ́, ó fẹ́ dìbò l'under PDP, wọ́n bà PDP jẹ́. Wọ́n ní bọ́gba ticket kò lè work torí kò sẹ́ni tó máa sign ẹ̀. Ẹgbẹ́ pín sí méjì ló fi ń wẹ́gbẹ́ tó fẹ́ wọ̀ ní dying minute kó tó di pé wọ Labour Party. Now, only if the federal government, the ones I know in the past, want to take an election, there is nothing you can do. Kò dẹ̀ sí nǹkan tá a ṣe lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ ló ti wáyé. So, citing the 2018 Ekiti governorship election, the former governor said the federal government forcefully took control of the state from him. Bẹ́ẹ̀ ni lóòótọ́, wọ́n gbà kúrò lọ́wọ́ ẹ̀. Fayose said a few days before the Ekiti governorship poll, all his security details were withdrawn and the phone signals of the government house were jammed. Can you imagine that? Federal government ló ní security, wọ́n withdraw gbogbo security lẹ́yìn ẹ̀. Gbogbo call tí ń jáde ní government house, eléyìí tí ń wọlé sí government house, wọ́n monitor ẹ̀. That is federal might. Nǹkan pè ní federal might nìyẹn. Tọ́básanjọ́ bá lóbùn ó gba state kan, ta ló lè sọ pé kò tó bẹ́ẹ̀? Nínú South West, nínú governor mẹ́fà, Ọbásanjọ́ gba márùn-ún fún PDP. Ẹyọ kan tí ò rí gbà náà ní ti Bọ́lá Ahmed Tinubu yìí náà ló jẹ́ kí n sọ wípé Tinubu is the only politician. Àwọn tó kọ ẹ lè mọ wò pé wọ́n kágbádá wọ̀, ká mọ̀ pé wọ́n lálágbádá. They are not politician, alágbádá lásán ni wọ́n. Wọn ò sọ lóṣèlú. Game òṣèlú òye púpọ̀ nínú wọn. Tinubu set goal, ó mọ ibi tó ń lọ, ó mọ bó ṣe fẹ́ achieve, ó dẹ̀ mọ̀ pé wà àwọn ará ọ̀kan. Àwọn èèyàn ní kò yẹ kó support Buhari. Bí ó bá support Buhari, kò ní rí tí ó fi sọ̀rọ̀, tí ó fi di pé òun náà máa díje, yọ sọ pé, "Ah, kíní ìtọ́ sí mi, ẹgbẹ́ wa èmi lọ́kàn àtijọ́ sọ́tẹ̀ tẹ́lẹ̀, ẹ mọ́ dàrú, ẹ mọ́ yìí." So he alleged that Lawal Daura, former Director General of Department of State Service, DSS, coordinated the plot to seize Ekiti from him. He said, and I quote, "Let me give you an instance. Ekiti was taken from me in 2018 by all means possible.
Those features in Ekiti did not play out in Ede. Yeah. So, 3 days before the election, the government house was jammed. You can't talk to anyone on the phone. That is federal might. All my security details were taken to the police headquarters in Ado Ekiti. I was left with an orderly. That is when you are talking about federal might. Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. So Dèmọ́lá Adélékè fúnra lára ẹ̀ mọ̀ wípé òun ti ládéhùn pẹ̀lú Tinubu, ṣùgbọ́n àwọn tí ń jà fitafita yìí náà, àwọn náà fẹ́ prove point. So n tí mo fẹ́ gbìyànjú àti sọ ni wípé gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́ tiẹ̀, federal government ṣiṣẹ́ tiẹ̀ láti ease things. Bí APC bá wá jẹ́ lọ luck, but Bọ́lá Ahmed Tinubu ò expect pé kéèyàn kankan gbàjọba kúrò lọ́wọ́ Demola Adeleke. But trust opponent, kò sí opponent tí ó fààyè lẹ̀ pé kẹ́nìkan kàn déédéé máa jẹ lọ bẹ́ẹ̀. Ìyẹn kọ́ ẹgbẹ́ òṣèlú kan tí ìṣẹ́gbẹ́ òṣèlú tí ìṣọmọ ẹgbẹ́ òṣèlú wọn kọ́kàn déédéé lọ easily, kó rí kó ní easy ride, easy ride, just like that. So APC ò ní ever gbà. Now, all my security were taken to police headquarters in Ado Ekiti. I was left with no delay. That is when you are talking about federal might. Under Buhari, they can take anything. Governor Makinde chose Daura as running mate. Daura, the former DSS boss, coordinated that election. Can you imagine? If not for Tinubu, who has been very magnanimous in his actions, you know the way they talk to him on social media. Have you seen him go after them for arrest? That is, báwo yẹn ṣe ń kan Tinubu lábùkù. Ẹ jẹ́ kí n yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, àá tẹ̀síwájú. God bless you. Ẹ ṣé.
MDT, MDT, aha, MDT Freight and Logistics, iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics, alékètéńté, gbogbo èèyàn ló ń ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀ gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáà ṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní container, ọwọ́ kan la ó clear container yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Ajayi Street, Ajao Estate, Oṣòdì Ìṣọ̀lọ̀, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, Second Avenue, 22 Road, G Close, BMAC Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion 4 Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, assure delivery.
There is a place to enjoy some me time, to enjoy a quick getaway, a place to relax, chill, and enjoy an aesthetic space, a place to relax and recoup. Why not try EP Homes? EP Homes is a one bedroom shortlet, a modern day Airbnb for a serene, cute, and enjoyable experience. At EP Homes, there is 24-hour security, 24 hours electricity, fitted kitchen, parking space, Wi Fi, Netflix and chill, table tennis and snooker board, car rental services, and guess what? We are affordable. To at 13 Akindoyin Street, Eleyele, Ile-Ife, Osun State, Nigeria. Want to see for yourself? Make inquiry or make reservation right away. Call EP Homes on 0802 116 3541 or 0906 416 1511 or send us an email On edgeplusinnovation26@gmail.com. If the world is too fast, come to EP Homes. You will love it.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, Ẹ gbọ́ nǹkan tí ẹni ìjà bá tọmọ̀ wípé bọ́ bá ṣẹlẹ̀ sí èèyàn, kò sọ́nà téèyàn ó gbé gbà gbé ẹkùn bọ́dẹ lójú oorun ni bó nígbà fọ̀ níyè yóò pòórá. Now, ó ní under Buhari, okay, if not for Tinubu, who has been very magnanimous in his actions, you know the way they talk to him on social media, have you seen him go after them for arrest? Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn leader wa kéékèèké tí wọn ò jẹ́ nǹkan kan, tí wọn ò débì kankan, kàn sọ̀rọ̀ lásán nípa wọn, nípa iṣẹ́ ìríjú wọn, wọ́n tọ̀nù ẹ̀ sí ebú, wọ́n mọ̀ threaten ẹ pẹ̀lú arrest fáwọn tán bá lè threaten. Kì í ṣe bí àwa tá a ti yí bẹ́ tó jẹ́ pé ilé ọlọ́pàá ti di, ó ti di household wa. Now, only we have to thank God for this president for showing that it is possible to have an election of our dreams. Tinubu appointed INEC chairman. Òótọ́ sì ni. Inspector General Police and Army Chief. Don't tell me that that combination will not take any election if they want to take it. Àwọn èèyàn kan sunkún, ó sunkún té. Gọ́ọ̀mẹ̀ntì tún lágbára láti kéde state of emergency. Yeah. Wọ́n ní unrest wà nínú state yín, wọ́n fẹ́ kéde state of emergency. Governor tó wà lórí àlééfà tẹ́ ń pariwo, wọ́n ó tún yọ kúrò, wọ́n ó tún fa administrator sí. So yẹn jẹ́ kémi náà gbà lóòótọ́ wípé Tinubu ọ̀mọ̀mọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ̀ ń jẹ fùkù lára ń fu, ẹ̀ ń ṣe nǹkan tùfù ní kí èsẹ́yìn kùlé. Majority àwọn tó ti ṣerú ẹ̀ rí tàbí tó ti ṣerú ẹ̀ rí lójú wọn, wọ́n mọ̀ pé ẹ wo, kò sí nǹkan tó ń fẹ́ ṣe lọ́sùn. Èmi mọ̀ pọ̀ possible, ṣùgbọ́n mo mọ̀ pé ó tún lè má fẹ́ lò ó ńlọ́jà ń pé tí Démọ́lá bá wọlé, máa congratulate ẹ̀. So now, bẹ́ẹ̀ bá rántí ìgbà tí Ayọ̀délé Fáyọ̀ṣe tá à ń sọ̀rọ̀ ń parẹ́ yìí, òun náà ni "I'm in pain, I'm in severe pain, they shot at me," tó fi wé nǹkan mọ́ ọwọ́ tó gbé kọ́, tó fi wé nǹkan mórí bàbá tútù lọ́dún náà lọ. Yéè, eléyìí ni ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn kan ń bẹ tí wọ́n ti lu agbára o. Mi ò kàn fẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ìjọba tó ti rí kọjá lọ because yóò mọ̀ gbà wá lákòókò ni. So ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti lọ lóòótọ́. Mò ń gbọ́ fìrìfìrì pé wọ́n sọ pé àwọn kan ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan, wọn ò fẹ́ gba result, wọ́n fẹ́ lọ kóòtù. Ẹ jẹ́ kálukú lọ kóòtù. Ntí kóòtù wà fún náà nípa ẹ̀fẹ́ tó fẹ́ gbẹ́jọ́ wá. Àwọn lọ́ọ̀yà ó sá jẹun, wọn ò jẹ́ láti ẹjọ́ wọn sá bùta. Owó sì ń bẹ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú méjèèjì. Àwọn kan sọ pé 60 billion l'APC ná, àwọn kan tó ń sọ pé 100 kìíní kan billion ni wọ́n ná. Òye tó yé mi ni pé ntọ́ bá mú 100 billion wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run ti bọ́ta búrẹ́dì àwọn èèyàn kan. Àkàndọ̀rọ̀ Awíkonko, Àjáwọ̀ ọ̀rọ̀ Awíkonko, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ ń kéde ọ̀rọ̀ mi bàkọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba tá à ń fẹ́ tí ó ràn wá lọ́wọ́, àwọn tí ó tó ń lu ṣe, àwọn tí ó gbúgbé ayé ìdẹ̀rùn wá bá wa mẹ̀kúnnù, Ọlọ́run yàn fún wa. So àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. General election tí ń bọ̀ yóò sojú wa. Nbí afẹ́ gígí owó sí náà ni owó sí. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV àtàwíkonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àtònídèmọdè TV fónídèmọdè game show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 914 815 9599 àti +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró jíire bí òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró jíire òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ajú wa ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkòǹkò Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awíkòǹkò Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkòǹkò. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkòǹkò àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Àwíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.